Bínú Àjíbitọ́. Okay, Tope Adeolu, I'm going to add you up after the Echoes of Zion.
Boss, I hail you, sir.
Ami gbọ́ ŋa. Hello.
Hello.
Ami gbọ́.
Ẹ̀hẹ́, Ayé wa jẹ́.
àwa yeye.
Àwa yeye.
Ẹ jámàtọ́ pẹ́ lórí ẹ̀. A fẹ́ kọ ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà kí Olúwa ọba ògo wọlé. Ẹni tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà padà ó ń bọ̀ láti gba ìjọba. Ó, ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Ó, k'Olúwa ògo wọlé. Ẹni tó fi ẹ̀jẹ̀ rẹ̀ ráyé padà dàbà. Ẹni tó fẹ̀jẹ̀ rẹ̀ ráyé padà. Ó bọ́lá tí gba ìjọba. Hosanna, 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 ní ọ̀run. Ayọ̀, hallelujah. Ó yá wá sáyé, àwa sáyé o.
Ẹ wólẹ̀.
Ẹ wólẹ̀.
Kábíyèsí lọ.
Ìjọba mi tẹ̀sù fọ́ká. Èlìmí ayẹyẹ o. Ẹ forí sí lọ sáwọn jọ. Èyí o. Ẹ gbèrò bàbá. Ẹ gbèrò. Ẹ gbé ìjọba mi lékè o. Ìjọba mi tẹ̀sù fọ́ká. Ẹ forí sí lọ sáwọn jọ bàbá. Ẹ gbèrò. Ẹ gbèrò. Ẹ gbé ìjọba mi lékè o.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ajínigbà wà náà mi.
Pé ogun Fáráò mi wá. Mósè kígbe pọlọ́run ọba láyé. Ọ̀nà náà dàbọ̀.
Àjọ mo fẹ́ jẹ́ abámi kẹrin kà.
Mo ti náà ṣe yí lọ, má ká pé, má ká pé lọ dandan bá mi. Ọmọ ṣe yí kígbe pé Mósè o. Pé ogun Fáráò mi wá ṣe yí o. Mósè kígbe pọlọ́run ọba láyé. Ọ̀nà náà
Ají mi jókòó. A lè jẹ́jẹ́ mi la gbé mi. A lè jẹ́jẹ́ mi la gbé mi.
Ó dàbọ̀, ó dàbọ̀ lẹ́ o. Ó dàbọ̀ lẹ́ o.
A lè jẹ́, a máa jẹ́jẹ́ mi la gbé mi.
Ẹ̀mí lè gbé rẹ, ẹ̀mí lè gbé rẹ.
Mẹ́fẹ́ la gbóná yìí mo mi lò níbẹ̀ yìí. Mẹ́lẹ̀ wá la gbóná mo mi lò níbẹ̀ yìí.
Ẹ̀mí lè gbé rẹ. Àmọ́ mọ̀ pa Olúọmọ o. Àmọ́ mọ̀ pa Olúọmọ o. Bọ́lúọmọ bá ti kú ilé dahoro. Àmọ́ mọ̀ pa
Ẹsẹ̀ yìí.
Àmọ́ mọ̀ pa ṣe yìí lọ́hùn wá débi dàgbà jí darúgbó kẹ́. Olúọmọ bá ti kú ilé dahoro. Àmọ́ àpá Olúọmọ o.
Wo, a ṣe, a ka lọ.
Ẹ ò lẹ́lẹ́lẹ́.
A ka lọ. Àwọn Echoes of Zion yìí.
Òjò rọ̀ àga à ń kẹrin oríwò mi wú. À ń kẹrin oríwò mi wú. Ọlọ́run. Ọ̀nà tó fẹ́ wọlé, ohun ẹ̀ gbọ́dọ̀ yan.